Wa la mọ̀ wípé Wàsíù Àyìndé kò ní gbà láyéláyé kí ẹnikẹ́ni fi owó mọ́ òun lórí lójú agbo. Kí lóhun tí Wàsíù Àyìndé àti ọmọkùnrin kan tí wọ́n ń pè ní Shina Peter múlẹ̀ fún ara wọn ní òde kan lópin ọ̀sẹ̀ tó rí kọjá yìí ó? Èyí lohun tó ṣẹlẹ̀. Àṣírí ńlá Dangote kan ti tú o. Níṣẹ́ ni wọ́n ní òun rẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè wa yìí jẹ ní o, tó sì ń purọ́ fún wọn. Èyí ni àṣírí tí ó tú. Ọ̀nà tí Dangote gbà rẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí jẹ́ o. Iná ti gbọ́ ohun tí ó dá Saheed Òṣùpá pọ̀ mọ́ ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà ní Adébáyọ̀ Sálámì, ìyẹn Ọ̀gá Bello. Èyí lohun tó ṣẹlẹ̀ gangan. Èyí lohun tó ṣẹlẹ̀ sí Ọdúnládé Adékọ́lá àti ìyàwó rẹ̀ Màmá Dífọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n sin òkú bàbá Ọdúnládé Adékọ́lá tán o, eléyìí tó gbẹnu tán. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí àwọn olólùfẹ́ àti alátìlẹ́yìn Adéníyì Johnson sọ, ọ̀kan lára àwọn òṣèré lẹ́wà yìí? Èyí lohun tí wọ́n sọ nípa ọmọkùnrin náà o. Ẹ farabalẹ̀ báyìí kẹ́ wá gbáwọn àtúpalẹ̀ ìròyìn yìí lẹ́kùnrẹ́rẹ́ o. Ṣé Dangote yóò wá bọ́ nínú wàhálà eléyìí tí ó kó sí yìí? Àwọn tí wọ́n sọ wípé orogún òwò burú ju orogún ilé ọkọ lọ, wọn ò mà kúrò o. Ìdí ni wípé Ọlọ́run Ọba nìkan ló lè yanjú ọ̀rọ̀ ìjà burúkú èyí tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn tí wọ́n ń fọ epo ẹ̀ka iléeṣẹ́ Dangote àti àwọn tí wọ́n ń fọ epo ní ẹ̀ka ilé ti ilẹ̀ wa ni. Àwọn tí wọ́n ń wa epo ní ilẹ̀ wa yìí tí ń bá iléeṣẹ́ náà jà, bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ń fọ epo, bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n ń tún un tà, bẹ́ẹ̀ sì ni àwọn dẹ́rẹ́bà tí wọ́n ń wa táǹkà epo. Ìjà náà sì ti di wàhálà lówùúrọ̀ ọjọ́ Ajé Monde, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìròyìn kan jáde sí etí ìgbọ́ gbogbo àwọn ọmọ Nàìjíríà pé àṣírí ti tú o, àṣírí Dangote. Níṣẹ́ ni wọ́n ń wí pé àwọn ọmọ Nàìjíríà jẹ tó sì ń purọ́ fún wọn ni. Ní bẹ́ẹ̀ ló ń fi òwú lé kọ́bọ̀ lójú tó sì ń ṣe bẹ́ẹ̀ torí kí ó lè bá a máa jèrè gọbọi lójoojúmọ́ mà ní. Bí ọ̀rọ̀ náà ti jáde ní àwọn ènìyàn ti ń sáré yí ìròyìn náà po. Kálukú fẹ́ mọ ọ̀nà tí Dangote ń gbà rẹ́ àwọn ọmọ Nàìjíríà jẹ. Nítorí wípé bó bá lọ jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, á jẹ́ wípé ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ ní iléeṣẹ́ náà o. Kí àwọn ọmọ Nàìjíríà sì mọ̀ bí wọ́n yóò ṣe yẹra fún wọn ní kíákíá ni o. Àti wípé òòṣà bó ò bá lè gbè mí pàápàá, kúkú ṣe mí bó o ṣe bá mi nà án. Dangote kò tún gbọ́dọ̀ dákún ìnira wa. Akọ̀wé àwọn alágbàtà epo pẹtiró kan tí wọ́n ń pè ní DAPPMA, Olúfẹ́mi Olúwọlé, ní ó ju ọ̀rọ̀ náà lulẹ̀ sí ọ̀dọ̀ àwọn Punch. Tí ó sì sọ fún wọn ní wípé àwọn ti rí àṣírí Dangote kan. Wọ́n ní ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà mọ̀ báyìí wípé Dangote ń ta epo sí orílẹ̀-èdè Togo, ìyẹn ní ìlú Lomé. Sì já sí wípé iye tí Dangote ń ta epo fún àwọn wọ̀nyí ní ìlú yìí ó dín ní ₦65 sí iye tí ó ń tà fún àwọn ènìyàn tiwa-n-tiwa ní orílẹ̀-èdè wa o. Ọkùnrin yìí náà ni ó wí pé ẹ gbọ́, irú aburú wo ni ó ju irú aburú ìwà ìkà tí Dangote ṣe yìí lọ? Nítorí wípé epo tí ó ń tà fún àwa ọmọ Nàìjíríà níṣe ni ó wọ́n ju iye tí ó ń ta epo síta lọ. Ó ní èyí tó tún burúkú jù ni wípé Dangote wá fún àwọn ní epo tó máa tó o, níṣe ni àwọn tó ń káàkiri lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń tà fún ní owó kékeré yìí láti lọ́ọ́ tún rà lọ́wọ́ wọn, láti tún wá máa tún tà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ èyí wàá bójúmu sọ wá dáa bí? Ẹgbọ́n, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Dangote, ṣé nítorí àwọn ọmọ Nàìjíríà ni ó ṣe kọ́ ilé epo ìfọpo rẹ̀ ni, àbí nítorí àwọn aráàta tó sì kọ́ sí ìlú wa? Kí ló dé? Àbí ó wá ọ̀nà mìíràn láti pa gbogbo àwọn ilé epo tó ti bá lórílẹ̀‐èdè run, kó jẹ wọ́n run ráúráú, kí òun nìkan lè dá dúró kó sì máa jẹ ọ̀pọ̀lọpọ̀ èrè? Iléeṣẹ́ Dangote náà ti wá jáde báyìí o, tí wọ́n sì wí pé irọ́ méjì ni irọ́ tí ó jẹyọ nínú ọ̀rọ̀ tí Fẹ́mi Olúwọlé sọ o, tí àwọn yóò sì sáré já irọ́ rẹ̀ ní kíákíá ní kánmọ́nkóbó. Ó wí pé iye tí àwọn ń ta epo ní ìlú Lomé lọ́wọ́lọ́wọ́ yìí jẹ́ ₦1,826, èyí tí ó fi hàn wípé iye tí wọ́n ń ta epo ní ìlú Lomé Ó ju ìlọ́po méjì iye tí wọ́n ń ta epo ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní irọ́ funfun báláú tó jìnnà sí fìtílà ni wọ́n ń pamọ́ iléeṣẹ́ àwọn o. Wọ́n ní kì í ṣe epo Dangote ni wọ́n lọ́ọ́ rà nílùú Lùmẹ̀ tí àwọn èèyàn ń tà ní ẹ̀dínwó fún wọn o. Kí wọ́n béèrè lọ́wọ́ àwọn tí ń ta epo fún wọn lẹ́dínwó tí wọ́n parọ́ pé epo Dangote ni, kì í ṣe epo Dangote o. Dangote wípé eléyìí ṣàfihàn ìwà agbẹ̀yìnbẹbọjẹ́ tí àwọn alágbàtà ìlú Nàìjíríà gan ń wò káàkiri. Èèwo ni láti tún lọ́ọ́ máa ra epo nílùú Lùmẹ̀ láti wá tún tà lórílẹ̀‐èdè wa yìí? Ìwà ìbàjẹ́, ìwà burúkú ni, ìwà agbẹ̀yìnbẹbọjẹ́ ni. Èyí àtò nǹkan míì ni wọ́n máa ń fà láàrin àwọn elépo àti Dangote tó mú káwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní sọ pé ó lọ sí ní gbogbo yín, àti Dangote àti àwọn tí ń tún epo tà lórílẹ̀‐èdè wa yìí, ẹ̀ nìkan ṣe gbogbo yín. Níṣẹ́ lẹ́yìn àwọn aráàlú jẹ tẹ́ẹ̀sì láàánú àwọn mẹ̀kúnnù rárá àti rárá o. Oko eré kan ní Saheed Òṣùpá wà ní oko eré kan níbi tí ó ti ń kópa nínú fíìmù eléyìí tí wọ́n ń pò papọ̀ tí yóò sì jáde láìpẹ́ yìí. Ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí Saheed Òṣùpá yóò kópa nínú sinimá àgbéléwò Yorùbá. Ó ti pẹ́ tó ti ń ṣe eléyìí bọ̀ látọdún tó ti pẹ́, àtọdún gbọ̀n ni. Eléyìí tí ó sì ń ṣe lọ́wọ́ yìí náà kò ṣe ìyàtọ̀, ṣùgbọ́n o ohun tó mú ìyàtọ̀ bá eléyìí ni ohun tí ó ṣẹlẹ̀ níbi tí ó ti lọ kópa nínú eré náà lọ́wọ́lọ́wọ́. Bí àwọn ènìyàn ṣe rí Saheed Òṣùpá dé oko eré, bẹ́ẹ̀ ni wọ́n ṣùrùbọ́ tí wọ́n sì ń kí i ní mẹ́sàn-án mẹ́wàá, tí wọ́n sì ń oríyìn ńlá fún nítorí orin rẹ̀ kan tí ó gbé jáde sórí ayélujára láìpẹ́ yìí táwọn èèyàn sì gba wèrè rẹ̀ gidi sámsám ni o. Èyí jẹ́ orin tí àwọn olólùfẹ́ rẹ̀ ń fẹ́ràn dáadáa, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ti bẹ̀rẹ̀ sí ní lo orin náà káàkiri inú fídíò wọn o. Níbi orin tí ó gbé jáde tó wí pé jókòó síbẹ̀ o, kò sì máa ṣìranù kọjọ́ fi lọ tán mọ́ ọ lọ́wọ́. Bí Òṣùpá ṣe dé oko eré náà ni wọ́n ti ń kí i káàbọ̀ pẹ̀lú orin, ìlù àti ayọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré máa ń fi kí Saheed Òṣùpá bọ́ sí oko eré tí wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn káàkiri, tí Ọdúnládé Adékọ́lá sì ń so mọ́ gbàgìgbàgì, bẹ́ẹ̀ ló ń pariwo ọba o, ọba o, ọba o, tí òun náà sì ń kí àwọn òṣèré tó wà ní ìkàlẹ̀ lọ́tùn-ún lósì títí tí ó fi dé ibi tí ọ̀gá Bello àti àwọn àgbààgbà òṣèré mìíràn jókòó sí, tí àwọn àgbà òṣèré náà sì ṣe àdúrà ńláńlá fún Saheed Òṣùpá wípé Saheed Òṣùpá, òkè téńté lẹyẹ tí ń fò, òkè lọ́mọ lọ, ò ní rẹ̀lẹ̀, ò ní jábọ́ lágbára Elédùà. Ọlọ́run ọba yóò sì máa tì ọ́ lẹ́yìn ní wálẹ̀ láéláé. Àwọn orin rẹ̀ ń jẹ́ ìwúrí fún wa, bá a sì ṣe ń gbọ́ ló mú wa dùn lọ́tùn lósì. Bẹ́ẹ̀ ni Saheed Òṣùpá dúpẹ́ gidigidi lọ́wọ́ ọ̀gá Bello, ìyẹn Adébáyọ̀ Sàlámì. Àwọn òṣèré yòókù nípa sì kọ́ wípé inú mi dùn láti pàdé gbogbo àwọn òṣèré lóko eré tí mo lọ yìí, kódà eléyìí yàtọ̀ tó sì múnú mi dùn yàtọ̀ sí àwọn oko eré tí mo ti máa ń pàdé àwọn àgbààgbà òṣèré. Àwọn àgbà òṣèré tí wọ́n ti farajìn tí wọ́n sì mú kí iṣẹ́ òṣèré tíátà kí ó dé ibi tí ó wà ní ọjọ́ tòní yìí. Àwọn ìtàkùrọ̀sọ wọn àti àwọn àwàdà kẹ́ríkẹ́rí tí a ṣe níbẹ̀ ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìwúrí ńlá fún mi o. Mo dúpẹ́ fún àwọn ìtọ́sọ́nà àti ọ̀pọ̀lọpọ̀ àtìlẹ́yìn tí àwọn akíkanjú ènìyàn yìí ti pín pẹ̀lú mi. Bákan náà ni mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ Adébáyọ̀ Sálámì tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ọ̀gá Bello àti àwọn àgbà òṣèré tí àwọn ènìyàn mọ̀ sí Sàká fún àwọn ọ̀rọ̀ ìwúrí àti ìmúlọ́kànlé tí ẹ̀ ń fún mi. Ipa tí ẹ kó fún ìdàgbàsókè eré àgbéléwò yìí jẹ́ ìfọkànsìn àti ìṣe takuntakun yín nínú ẹgbẹ́ òṣèré. Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ Ọdúnládé Adékọ́lá náà, Ibrahim Chatta, Òjòpákógó, Tọ́pẹ́ Adébáyọ̀ Sálámì, Ibrahim Yekini, Ìtẹ̀lẹ̀ àti Abbey Lanre. Saheed Òṣùpá wípé àwọn olórúkọ ńláńlá lọ́mọ̀ wà níbi eré àgbéléwò tí wọ́n ń pò pọ̀ yìí. Ìrètí wa sì ni wípé bí fíìmù náà bá sì jáde síta, yóò ṣe dáadáa ọjà tí yóò sì tà dáadáa. Bẹ́ẹ̀ sì la gbọ́ wípé ní ọdún 2016 ní Saheed Òṣùpá ti kọ orin tí àwọn ènìyàn ṣẹ̀ṣẹ̀ wá ń gba wèrè rẹ̀ báyìí ní orí ayélujára o, tí inú ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Saheed sì ń dùn.
Eléyìí tí àwọn òṣèré ṣe fún ní oko eré kan tó lọ láìpẹ́ yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà lọ́lọ́kan òjọ̀kan fún Saheed Òṣùpá pé tọ́ ẹ kú ìgbìyànjú. Ǹjẹ́ àwọn ọ̀la ńlọ kò ní dalẹ̀ Ọdúnládé Adékọ́lá rú báyìí? Ìjà gbọ̀ngàn láàrin Ọdúnládé Adékọ́lá àti aya rẹ̀ táwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Ìyá Dífọ̀. Àwọn kan bá ń pariwo pé tọ́ Ọdúnládé Adékọ́lá, àwa kò lè gba ọkọ o máa fojú ìyàwó rẹ̀ gbolẹ̀ ní ìta gbangba. Bẹ́ẹ̀ làwa kò ní gbà kí àwọn ọlọ́mọge ọlọ́múrọ̀rọ̀ kan tí Ọdúnládé gbẹ́kẹ̀lé tó gbọ́kàn rẹ̀ lé kí wọ́n wá máa tami ẹ̀rẹ̀ sí Ìyá Dífọ̀ lára. Kò lè ṣẹlẹ̀ o. Ọdúnládé Adékọ́lá lọ́mọ ṣẹ̀ṣẹ̀ gbé fọ́nrán kan sí orí ayélujára mà ní o, tí ó pe àkọlé rẹ̀ ní Emptiness. Àti ìgbà tọdúnládé Adékọ́lá sì ti gbé eré náà jáde ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn oríṣiríṣi content lórí eré náà kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lè bá a lọ wo eré náà lórí ayélujára rẹ̀. Eléyìí tí Ọdún Adékọ́lá wá dánwò tí ó bomi ráǹkì yìí ní content eléyìí tí ó ṣe pẹ̀lú actress táwọn èèyàn ń pè ní Yọ̀síbí ní Ọdúnládé àti òṣèré yìí bá fẹ́ máa gbé nǹkan sí nǹkan lójú ìyàwó rẹ̀ náà. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń wí pé níṣe ni wọ́n fẹ́ máa jètè ara wọn níwájú Ìyá Dífọ̀. Ìyẹn ìyàwó Ọdúnládé Adékọ́lá o. Lọmọbìnrin bá wípé ẹ cut, ẹ cut, irú eléyìí kò lè wáyé rárá rárá o, ẹ má dàrú ẹ̀ wò lásà mọ́. Ọ̀rọ̀ yìí ló bọ́ sórí ayélujára o tó mú káwọn kan máa sọ̀rọ̀ kò bá kò gbé lu Ọdúnládé Adékọ́lá wípé ṣe bá a sọ fún yín wípé kò respect ìyàwó rẹ̀, kò respect ìyàwó ilé rẹ̀ bó ṣe wù kó mọ. Lọ́dúnládé Adékọ́lá bá ń pàrọwà fún ìyàwó rẹ̀ pé content ni ìyàwó rẹ̀ ní òun ò fẹ́ content olòṣì burúkú kan kẹ́ ẹ mọ́ gbẹ́nu síra yín wájú òun yìí kò lè possible. Làwọn kan kọ sábẹ́ fọ́nrán náà wípé ṣe bá a sọ fún yín pé gbogbo ejò jíjẹ báyìí lọ́dún Adékọ́lá. Ọ̀rọ̀ yìí ti wá di wàhálà gbọ́nmi sí omi òtó nínú ìdílé Ọdúnládé Adékọ́lá àti aya rẹ̀ báyìí. Làwọn kan bá ń wí pé tọ́ ìjà àwọn online in-law, àwọn online in-law ṣe é wà ní dá wàhálà lẹ̀ báyìí lórí ìdílé Ọdúnládé Adékọ́lá o. Bẹ́ẹ̀ làwọn kan ń wí pé ìyàwó Ọdúnládé Adékọ́lá yìí dá yàtọ̀ gédégé láàrin gbogbo àwọn ìyàwó òṣèré tíátà o. Tẹ́ ẹ bá ṣàkíyèsí ọmọbìnrin náà, tẹ́ ẹ sì wò fín dáadáa, ọmọ tí wọ́n kọ́ láti léere ni. Fún díẹ̀ yìí, àwa alátìlẹyìn rẹ̀ ò ní gbà kọ́dúnládé Adékọ́lá máa fi ọ̀bẹ ẹ̀yìn jọmọ yìí níṣu o. Bẹ́ẹ̀ la rí táwọn kan gbé ọmọbìnrin actor actress yìí ṣépè wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lẹ́ fi ọ̀bẹ ẹ̀yìn jọmọbìnrin yìí níṣu, tẹ́ ẹ lẹ́mọ̀ gbé nǹkan sí nǹkan Ọdúnládé Adékọ́lá, Olúwa Ọlọ́run yóò kíná bọ gbogbo yín lábẹ́ ni o. Ìjọ́rọ̀ yóò wá di wàhálà báyìí. Èwo ní gbọ̀rọ̀ mi dẹlẹ́rù lẹ́lòmíì tó ń wí ẹ fọdúnládé Adékọ́lá lẹ̀ níṣẹ́ ní polówó iṣẹ́ rẹ̀ o. Ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà ní Adéníyì Johnson ló kúkú kó àwọn ìyàwó rẹ̀ bọ́ sórí ayélujára o pẹ̀lú àwọn fọ́tò ọlọ́kan òjọ̀kan. Wọ́n kọjá lọ sí ìlú Qatar, wọ́n sì lọ gbádùn ẹ̀mí ara wọn. Làwọn kan bá ń wí pé tọ́ ṣe bọ́mọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn èyí tí ó fi jayé o. Ìwà dáadáa ni Adéníyì Johnson, ọ̀kan lára àwọn àgbà òṣèré lẹ́wà yìí wò tó kó ìyàwó àtàwọn ọmọ rẹ̀, ọmọbìnrin tó bí ìbejì fún wọn gba ìlú Qatar lọ láti lọ gbádùn ẹ̀mí ara wọn. Láti ìlú Qatar la rí nínú àwòrán tọmọkùnrin fi ránṣẹ́ sórí ayélujára pé tọ́ wọ́n tún ti bọ́ sórílẹ̀‐èdè Paris o, tí wọ́n sì ń lọ jẹ̀gbádùn ara wọn. Làwọn olólùfẹ́ wọn sì ti bẹ̀rẹ̀ sí ní kí wọn lọ́tùn lósì wípé ìwà tó dá leléyìí o, eléyìí ló kúkú aya àtọmọ rẹ̀ tó di òkè òkun yìí tí wọ́n lọ gbádùn ẹ̀mí ara wọn. Àforúkọbà àwọn kan láṣìírí lára àwọn òṣèré wọn ò jẹ́ dánrú ẹ̀ wò láéláé. Àwọn olólùfẹ́ Adéníyì Johnson ṣe bẹ̀rẹ̀ sí ní kí lọ́tùn lósì pẹ̀lú ohun tó dánwò pẹ̀lú aya àtàwọn ọmọ rẹ̀ nílùú Paris pẹ̀lú fọ́tò ọlọ́kan òjọ̀kan tí wọ́n gbé sórí ayélujára. Ǹjẹ́ iná ti gbọ́ ohun tí Wàsíù Àyìndé àti Shina Peter múlẹ̀ fúnra wọn lóde ìnáwó kan tí wọ́n ti pàdé o lópin ọ̀sẹ̀ tó ré kọjá yìí? Níṣẹ́ ni àwọn méjèèjì mú nǹkan lẹ̀ fún ara wọn ní gidi sàn-án ni o nípa ti ọwọ́ ijó jíjó. Wàsíù Àyìndé ni wọ́n pè sí òde kan ní òpin ọ̀sẹ̀ tó ré kọjá yìí wípé kí ó wáá fi orin dá àwọn lára yá níbẹ̀. Níṣẹ́ ni Wàsíù bẹ̀rẹ̀ àwọn orin rẹ̀ yìí.
Ní ọlọ́kan-ò-jọ̀kan níbẹ̀ tí inú rẹ̀ sì ń dùn tó sì ń fò fẹ̀rẹ̀. Ṣé bí ẹ mọ̀ wípé tó bá pe Wàsíù Àyìndé sóde rẹ̀ bá ti ṣe normal tó sanwó dáadáa, fẹ̀rẹ̀ ní Wàsíù Àyìndé yóò máa fò lóde rẹ̀, tínú rẹ̀ yóò máa dùn yàtọ̀, tí ó sì máa fi àwọn orin ńláńlá dá wọn lára yá. Tọ́ sí ẹ sì mọ̀ wípé ìwọ tí o bá fẹ́ fi owó ná Wàsíù Àyìndé lójú agbo, ó ti ní ọmọkùnrin kan tí yóò gbé páálí dání, inú rẹ̀ lẹ́ ò máa náwó sí o. Wọn kì í fi owó kan Wàsíù Àyìndé ní orí ní ojú agbo. Ẹ lọmọkùnrin kan yóò gbé páálí dání, inú rẹ̀ lẹ́ ò máa ná sí o. Ná owó náà síbẹ̀. Wàsíù Àyìndé kì í gbà kí ẹnikẹ́ni fi owó ná òun lórí o lójú agbo. Bí bẹ́ẹ̀ kọ́, ó yà máa gbowó ẹ lọ ni o. Ṣùgbọ́n ó dàbí ẹni wípé ọ̀rẹ́ òun àti Shina Peter yìí ti pẹ́ gan o, tí wọ́n sì ní ìfẹ́ ara wọn gidigidi. Níṣe ni àwọn méjèèjì fò mọ́ ara wọn bí wọ́n ṣe kọ́kọ́ fi ojú kan ara wọn lóde náà. Gbàrà tí Shina Peter yóò sì bẹ̀rẹ̀ sí ní ná ọ̀rẹ́ rẹ̀ yìí lówó. Ló bá wípé sáàbàdà òun fẹ́ máa ná Wàsíù Àyìndé lówó látòrí rẹ̀ ni o. Ẹni tí ó máa ń gbé páálí dání tí Wàsíù Àyìndé máa ń náwó fún tàbí tí máa bá mú owó náà ní bàbá ẹ ò lè ṣerú nǹkan báyìí ní Wàsíù Àyìndé bá fetí kò létí ní kẹ́lẹ́kẹ́lẹ́ wípé tọ́ fẹ́lẹ́ sílẹ̀, trust person ni, jẹ́ kó ná mi lówó níbi tó bá ti wú o. Èyí làwọn ènìyàn rí tí wọ́n fi ń sọ̀rọ̀ wípé ṣé wípé Wàsíù Àyìndé sì tún ní ìgbàgbọ́ nínú àwọn kan lórílẹ̀‐èdè yìí ó kó jẹ́ ṣọ́ra ṣe. Tí àwọn kan sì ń wípé ṣé ẹ mọ iye ọdún tí Wàsíù àti Shina Peter fi jọ wà ní ọ̀rẹ́ àtìgbà kéke làwọn méjèèjì, ọ̀rẹ́ kòríkòsùn ni wọ́n o, tí ọmọkùnrin náà kò sì lè ṣe níbi rárá. Tọ́ àwọn èèyàn, àwọn olólùfẹ́ Wàsíù Àyìndé tí wọ́n ń pè sáàkíyèsí báyìí wípé tọ́ kọ́ mọ̀mọ́ dánrù rẹ̀ wò lásàmọ̀mọ́ o, gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, a kò mọ èyí tínú ń run o. Tọ́ ẹ̀yin èèyàn wa, ojú tẹ̀ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀ fi ń gbọ́ wá kò ní dí o. Ẹ ò ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹ jọ̀wọ́ ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí kẹ́ ẹ tún lè bá a mọ́ jẹ̀gbádùn bó ṣe ń lọ mìíràn. Ẹ ṣé púpọ̀ o, ẹ kú ìkàlẹ̀.